Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Ló Kọ́ Rárá wípé ojú òní tì yín. A sì tún wá fi àsìkò dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí tẹ̀ ń kẹ́dùn pẹ̀lú àwọn tí bàbá wọn papòdà tẹ́jọ́ wọn Yorùbá káàkiri àgbáláyé, ojú òní tì yín. Ṣùgbọ́n lábẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ pò àṣàkíyèsí àwọn nǹkan tán ti fi parọ́ fún wa tó ṣe ká ọmọ Yorùbá máa sọ, tó yẹ ká máa sọ, torí pé gbogbo kìíní yìí, àwọn èèyàn wa tán jọ mọ ọmọ ọkọ Yorùbá tẹ́sìn ti fẹ́ da, tó ti fẹ́ dàrú mọ́ àwọn náà lójú, àwọn náà tún fọ́ sínú victims yẹn. Mo fi àsì torí bí kíní bí àwọn èèyàn ti gbọ́ pé àbàkú làwọn èèyàn náà kí wọn, èmi náà sì kí wọn. Mo ní ká wọlé jẹ́ ìbùn rẹ̀, ṣùgbọ́n wọ́n retí kí wọ́n sọ pé sàlámà lẹ́kùn, ṣùgbọ́n èmi lè sọ pé sàlámà lẹ́kùn torí ní báwa tí wọ́n kiri àwọn ilẹ̀ Yorùbá. Wọ́n á rí fídíò bàbá mi dáadáa, Ajagungbadé ni, Ajagungbóye ni, Olóyè Sunday Igboho, táwọn náà kí bàbá Àjàní Bello. Àárín gangan náà mo fẹ́ sọ̀rọ̀ sí, ṣùgbọ́n sẹ́wọ̀n pé láyè sí báyìí àwọn èèyàn sọ̀rọ̀ lẹ́nu ni, ọ̀tọ̀ ni tó sọ, ọ̀tọ̀ ni táwọn èèyàn lò sọ. Èyí sọ̀rọ̀ yìí láti fi bú Olóyè Sunday Igboho torí àwọn ará ọmọ ọkọ Yorùbá ni, táyé pé wọ́n tiẹ̀ wá ṣe dá, wọn ò ṣe dá, àwọn náà ní gbìyànjú, ìgbìyànjú ni kéèyàn dìde fúnlẹ̀ bàbá rẹ̀, kí ẹ ṣe gbìyànjú ló lè dìde fúnlẹ̀ bàbá rẹ̀. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ tí mo fẹ́ ká ẹ gbọ́ fídíò tí Olóyè Sunday Igboho sọ yẹn nípa ikú bàbá Àjàní Bello.
Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kó bá mi tẹ́ bàbá mi Muyideen Àjàní Bello, kó bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rí, kó ṣàforíjì fún wọn, kó pàṣìṣe wọn rẹ́. Ẹ gbogbo àwọn ọmọ wọn tí wọ́n tó ń sunkún lọ́wọ́, kọ́lọ́run bá mi tù wọ́n nínú, kọ́lọ́run bá mi tù wọ́n nínú. Ah bàbá, ẹ Ọlọ́run fi rẹ̀ hàn, ẹ̀rọ Ọlọ́run ó pa bàbá lọ́jọ́ Friday. Ẹ ó fi hàn pé ẹni Ọlọ́run dáadáa ni bàbá Muyideen Bello.
Olóyè Sunday Igboho ó súre fún wọn, ó súre fún wọn. Olóyè Sunday Igboho rẹ̀ tún wá sọ pé àwọn dúpẹ́ lọ́wọ́ wọn, àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, àwọn ṣàdúrà fún wọn, wọ́n ṣàdúrà fún gbẹ̀bí wọn. Bọ̀tí nǹkan kan tí olóyè sọ ń bẹ̀ wọ́n tèmi fẹ́ tan ìmọ́lẹ̀ sí ni pé wípé bàbá kú ní ọjọ́ Jímọ̀, wípé àwọn ẹni rere ni mo kú ọjọ́ Jímọ̀. Bàbá mi Olóyè Sunday Igboho, ẹni dààmú, ẹni dààmú, wípé èèyàn kú ọjọ́ Jímọ̀, Arabic level ni o. Wọ́n fi tà wá ọ̀rọ̀ lẹ̀ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ táwọn Mùsùlùmí lẹ̀ Yorùbá máa ń sọ ni, ọ̀rọ̀ yìí wọ́n ṣe sínú Islam rárá. Ọ̀pọ̀lọpọ̀ kan wà tó jẹ́ wípé èèyàn kúnjọ Jímọ̀, èèyàn yìí kò kúnjọ Jímọ̀, kò ní ìtumọ̀ kankan, torí pé ibi tí màá ti kọ́ bẹ̀rẹ̀ ni ẹ jẹ́ mu láti fi tó ga jù. Mohammed tó jẹ́ role model gbogbo mùsùlùmí, tó jẹ́ founder Islam, Monday ló kú o. Monday ni Mohammed kú. Wọ́n dẹ̀ sin Mohammed, wọ́n sin lọ́jọ́ kẹta, tó yẹn wò bóyá májèlé tó jẹ, bóyá yóò yè bọ́, bóyá yóò sọ bọ́. Mohammed kú jọ Monday, wọ́n dẹ̀ sin jọ́ kẹta. Tẹ́ àgbàgbé ìjọ Monday wọ́n bí Mohammed náà. So tí a bá sọ pé Muyideen Bello kú níjọ́ Friday, ipa àwọn ẹni rere ní mọ́ kú níjọ́ Friday, kò ní ìtumọ̀ kankan, torí pé táyé pé ẹni rere ní mọ́ kú níjọ́ Friday ni Mohammed gangan lọ́kọ́ kó lọ́kọ́ kú níjọ́ Friday, àbí ṣé mo rò bọ́dẹ̀ Islam mi sọ láti fi bú Olóyè Sunday Igboho tó àwọn mímọ̀ ògbé sọ́sọ́ àmì sọ̀rọ̀ láíláí. Ṣùgbọ́n mo kàn fẹ́ tá a bá ti rí àwọn ọ̀rọ̀ tó fẹ́ jọmọ́rọ́, a gbọ́dọ̀ ṣàfọ̀mọ́ rẹ̀, torí ẹlòmíì ò bá ẹlòmíì ò tún sọ. Àwọn ọmọ Yorùbá, èmi fẹ́ káwọn ọmọ ẹgbọ́n sí ni. Tẹ́yìn bá ti gbọ́n àwọn kan wà tí ò ní jọ yẹn lójú, àwọn kan yẹ pé abẹ́ ìyẹn tó kú ni, ṣe kú ajá náà lójú ni, ikú ò jẹ́ nìyẹn kan lójú, ikú ò sọfẹ́ nìyẹn kan nígbà tó ń bọ̀. Ṣùgbọ́n tó bá ṣe ń gbà tó wà láyé náà làwọn yóò máa sọ nígbà tó bá kú tán, kò sí báwọn èèyàn ṣe ní sọ. Wọn àwọn ẹni tó bá ṣe dára sọ́nà ọ̀dọ̀ rẹ̀ yóò sọ sókè, ẹni tó bá ṣe àìdá sọ́nà ọ̀dọ̀ rẹ̀ náà òun náà sọ táwọn yóò gbọ́. Àìdá tí Muyideen Bello sọ́nà ọ̀dọ̀ tèmi lèmi sọ, òun ló gbé mi lọ Yàgànkú, tó ní wọ́n dá mi dúró Yàgànkú. Ọmọ ń bọ́ àwọn, ó ṣe kíní kankan kan, ó ṣe gbá kan. Bẹ́ẹ̀ làwọn ọmọ rẹ̀ ìkànnì wọn pe kíní kan ànábì, ó sọ kẹ́dìrì báyìí. Bẹ́ẹ̀ ló náà fárígá, ọmọ yóò lẹ̀ wọ́n ni, yóò ṣe kíní kan, yóò ṣe gbá kan, yóò ṣàwó kan ni. Kíní kan ànábì, àbùkù ànábì àbí kíní porúkọ ọ̀dẹ yún. Ó náà ń dá àwọn onígbà, ó bú bàbá wọn. Ṣùgbọ́n ṣé mo ṣàìdédé sọ̀rọ̀ sí bàbá yín nígbà bàbá yín sọ pé ẹ̀yin afọbajẹ́ Ọ̀yọ́, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ tí ì rí èèyàn fi jẹ ọba, ẹ eré kó fa dànù. Ìjà gbogbo Yorùbá lèmi ń gbé, kì í ṣe pé bóyá ìjà ẹnìkan.
Àsìtú àtúwà torí ẹ̀ nígbà tá a gbọ́ pé àbá yín kú ká mọ́tò kí yín orí kíkí tá a kí yín ibẹ̀ tún wà láti bẹ̀rẹ̀ pé ẹ sì mọ̀ kí àwọn bàbá àwọn pé káwọ́ lé ó jẹ́ mú rẹ̀ sí báwa ṣe ń kiri àwọn àlejò Yorùbá nù. Ṣé ìmọ̀ sọ iná ìlà wà ní ìlú rẹ̀ jù ní lórí ọ̀rọ̀ bàbá sọ bàbá mi olóyè Sunday Igboho ẹni dáàmú láṣẹ lọ́wọ́ Olódùmarè ẹ ju bàbá Muyideen lọ láṣẹ lọ́wọ́ Olódùmarè torí iṣẹ́ tẹ́ gbé lọ iṣẹ́ ọmọ Yorùbá ni ọmọ Yorùbá tí Yorùbá wá dùn sí iṣẹ́ tẹ́ gbé dání àyẹ̀pẹ̀ kan lára àwọn máa lé ni torí gbogbo wa làgbára pátá nífẹ̀ẹ́ Yorùbá. Ṣùgbọ́n àṣeyèsí mo kàn fẹ́ pé ìsìn náà láàrin ni pé ẹ̀yìn pé téèyàn bá kú níjọ́ Jímọ̀ èèyàn rẹ ni irọ́ o pé kò rí bẹ́ẹ̀. Káàtì àwọn tó sọ ti Muhammed gan ẹ wá wo àwọn àfa ńlá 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 táwọn ò tiẹ̀ bùsẹ̀ ṣe rí ní tiwọn tán kú èyí tó kú Tuesday tó kú Wednesday ṣé ká pé mo ṣèyàn rẹ ni èèyàn kún Jímọ̀ àbí pé kún Jímọ̀ Jímọ̀ ò ní ìtumọ̀ kankan Jímọ̀ ò ní ìtumọ̀ kankan owó àní kí wọ́n á tí tẹ́yìn tó wà mọ̀ ni pé kí láàrí dájú tẹ́yìn rí tẹ́fẹ́ kẹ́jọ́ Jímọ̀ wá kú èyàn ó kú láàárọ̀ gbogbo àwọn èèyàn sì ti wá láti ẹni tí wà láti Abidjan ẹni tí wà láti Kútọ́nù wọn gbogbo sì wà ń bẹ̀. Ẹ bá wọn ti àtàrà wàjà rẹ bàbá ti kú láti bí ìjẹta bá nà bàbá ti kú láti bí ọjọ́ mẹ́ta ṣùgbọ́n torí gbogbo táwọn náà ti ṣe wá láti pé Jímọ̀ dáa kéèyàn kékeré kékeré ìdí tí wọ́n fi dìlé òkú bàbá di Jímọ̀ nìyẹn. Àbí bó lè yóò ṣe sáré kú tí o tẹ́mi bá fẹ́ sọ̀rọ̀ mọ́mú rẹ́fẹ́rẹ́nsì wá kékeré sọ̀rọ̀ kékeré sọ̀rọ̀ gbà yín kékeré là yín pàdé ẹ bó lè yóò ṣe sáré kú tí o gbọ́ àwọn ti Ìlọrin àwọn ti Kánò ogun sáré dé. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ti dé láti Kánò wọ́n ti pa wọ́n ti gbọ́ pé bàbá ti kú ṣùgbọ́n Friday ló wọ̀ kún ànáṣẹ́ ni ìyẹn nípa tìyẹn. Ok, nígbà tẹ́mi wá kí wọn eke ká wọlé jẹ́mú rẹ̀ wọ́n wá expect kémi o wọ́n wá expect kí èmi kó sọ pé ẹ iná ńlá ìwọ iná ìlera àjẹhùn ó mo sọ ní fídíò tí mo ṣe pé ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀dọ̀ ẹ láti wá ọ̀dọ̀ ẹ lá padà sí. Ṣé àdúrà olúwa nù èyún ṣé o bá wọn dárò ni kò sí àdúrà kò sí àdúrà gámẹ́nà o. Tí àwọn Yorùbá bá fẹ́ kíyàn káwọlé ó jẹ́ mú rẹ̀ o ànírógun àtẹ̀yìnkú o àwọn tó kù Ọlọ́run sọmọ o àwa náà dàgbà o gbogbo alágbẹ̀yìn arúgbó wa o tó bá sì mọ kí wọ́n sì mọ súre lọ wọ́n mọ súre lọ. Ṣé kò wà lẹ́bàá ju iná ìlẹ̀ iná ìlẹ̀ yìí ọ̀dọ̀ ẹ̀rọ ọ̀dọ̀ ẹ̀rọ padà sí irọ́ nígbà wà látọ̀dọ̀ ẹ̀ mórílẹ̀ bomi ìwé ṣe mórílẹ̀ bomi. Mo á rí fídíò arákùnrin kan tó ń pè ní Jackman lórí ọ̀rọ̀ bàbá yìí náà ni ó yẹ kó yá Aláàjì wa Muyideen ẹ̀ rí fídíò yẹn dẹ́.
Kul huwa Allahu mẹ́ta.
Àṣekúlẹ̀ huwa Allahu mẹ́ta.
Kí gbogbo wa kí á dákun torí Ọlọ́run.
Kí gbogbo wa ká dákun torí tọ́lọ́run.
Ọ̀kan nínú àwọn al-akhyar nínú àwọn ẹ̀sà tó kù láyé.
Tó kù láyé.
Aláàjì wa ẹja fún wọn ní kúlẹ̀ aláwọ̀. Ara àárọ̀ tí mo sọ pé wà nù ẹ̀sìn ni torí ẹ̀sìn wọn gòtì ẹ̀yẹ mi bá láwọn fẹ́ ka kúlẹ̀ aláwọ̀ kò sí ibi tí wọ́n ti kú kúlẹ̀ aláwọ̀ ni mùsùlùmí ó kà sí ni wọ́n kà fókù. Kí ni ìtumọ̀ kúlẹ̀ aláwọ̀? Súrátù Ìkíláàsì. Wọ́n á fẹ́ kẹ́ ká gbọ́ kúlẹ̀ aláwọ̀ kẹ́ ẹ wo ọ̀nà tí ó gbà tán mọ́kù àbọ̀nà tó gbà sọ̀rọ̀ sọ̀rọ̀ sókù àbọ̀nà tó gbà ṣàdúrà fókù àbọ̀nà tó gbà ní nǹkan kan sí pẹ̀lú òkú. Ẹ bá mi ka Súrátù Ìkíláàsì Quran 112 Súrátù Ìkíláàsì ìyẹn oníkúlẹ̀ aláwọ̀ tó mọ́ ní kẹ̀kẹ́ yẹn ẹ gbọ́ túmọ̀ ẹ̀.
Kul huwa Allahu ahad sọ pé òun ni Allah ọ̀kan ṣoṣo.
Ṣé gbọ́ kúlẹ̀ aláwọ̀ ahad ó sọ pé Allah bá Muhammad pé Muhammad wípé Muhammad sọ pé òun Allah ọ̀kan ṣoṣo ó yẹ ká lọ.
Allahu Samad Allah ni aṣíwájú tí ẹ̀dá ní bùkátà sí. Allah ni aṣíwájú tí ẹ̀dá ní bùkátà sí.
Ṣé ń gbọ́ Allahu Samad ó ní kúlẹ̀ Allahu ahad Allahu Samad Allahu Samad ní aṣíwájú ẹ̀dá tí ẹ̀dá sì ń bùkátà gbogbo nǹkan tẹ̀yìn bá fẹ́ tẹ̀yìn ó bá tọrọ sí tí gbogbo tó bá fẹ́ tọrọ pé Allah lẹ̀dá ló ga jùlọ tó mọ tẹ̀yìn mọ bèrè gbogbo nǹkan lọ́wọ́ rẹ̀.
Allah ni aṣíwájú tí ẹ̀dá ní bùkátà sí níbi jíjọ́sìn fún òun àti títọrọ ọrẹ ní ọ̀dọ̀ rẹ̀ tí òun kò sì ní bùkátà sí wọn ní ọ̀nà kankan.
Wọn ìtumọ̀ fáṣẹ ni pé Allah ni èèyàn jọ́sìn fún téèyàn sì mọ bùkátà ipe téèyàn mọ tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀ tóun ò sì ní bùkátà sí nǹkan kan látọ̀dọ̀ èèyàn. Ntí fáṣẹ yẹn sọ nìyẹn pé Allah sọ pé Allah ni ẹni tí ó ga jù tí ò nílò kankan látọwọ́ èèyàn ṣùgbọ́n èlé mọ tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀ ó yá.
Lam yalidi wa lam yulad kò bímọ wọn kò sì bí.
Sẹ́yìn gbọ́ Wọ́n ní kò sí bímọ, ẹnì kò bí, ó sì kí ni wàá jọba òkú. Sáwọn mùsùlùmí wáyé mi ni ó yá, ẹ̀dá kọ ibi tó sọ̀rọ̀ òkú. Táyì pé kátìrẹ́ pé bóyá tó gbà wẹ́ kú wó pèsè lẹ́nu pé yá sọ báyìí, tíkẹ́ẹ̀tì ọ̀nù lélẹ̀ yá sọ sọ á sọ pé à bóyá torí pé òkú sọ pé à aláwo lẹ́nu ọgbọ́n tẹ́nì kò ní bùkátà sí kó tó kú tó bẹ́ẹ̀, bóyá ń jakuru tó ń jakuru tó ní ọ́ bóyá sọ pé mo sọ pé aláwo lẹ́nìkan tẹ́nì kò ní bùkátà sí, aláwo lẹ́nìkan tẹ́nì kò sì gbà yẹn. Kátà ni wọ́n fi ṣe tíkẹ́ẹ̀tì ni á lóun tíkẹ́ẹ̀tì téèyàn fi àlùjọ náà, but èèyàn kú tán, ẹ wá ní ya, ẹ wá ní ya, ẹ já ṣàdúrà fún un. Torí mi ò mọ sáà mùsùlùmí kí o program àwọn òkè lọ káàkiri ni.
Walam yakun lahu kufuwan ahad, kò sì sí ẹnìkankan tí ó jù lọ.
Ṣé ń gbọ́? Kò sẹ́ni nǹkan tí ó jù lọ. Kì í tí tàn sọ náà nìyẹn. Gbogbo ohun tí àyà yìí ń sin báyìí, Allah ó fi ròyìn ara ẹni. Ó ní Allah ní ẹni tí ìmọ̀ bùkátà sí, tí ó sì ní bùkátà, tí ó ní bùkátà kankan tí ó gbà látọwọ́ èèyàn. Òun nìkan náà ni ẹ sì mọ jọ́sìn fún, torí kò bímọ, ẹnìkan ò bí ló bá tán. Ibo náà sọ̀rọ̀ kú mẹ́. Torí mo mọ̀ pé ṣé àwọn mùsùlùmí kì í gbọ́ púgàmù yìí ni. Ó yẹ téèyàn bá wá gbọ́ tó gbọ́ pẹ̀lú ọpọlọ pípé, ó yẹ kó mọ̀ pé n tó wà nù Kùránì là ń kà.
Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú sọ pé.
Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú sọ pé.
Sókù ló fẹ́ sọ pé.
Ṣé ń gbọ́ nígbà tí Jack máa wá sọ pé ya tó wá fẹ́ ní ẹjẹ́ sàdúrà fún tó wá pé sọ pé sáwọn náà ò mọ̀ túmọ̀ ni pé àwọn èèyàn ló bá wípé kí wọ́n sọ pé ni àbúkù tó kú ló wá sọ pé sọ pé àdá ò ní ẹni tó yẹn bùkà láti sin nǹkan lọ́dọ̀ rẹ̀, ṣé sì fún síjà ká sí nǹkan lọ́dọ̀ rẹ̀ nìkan. Irọ́ lásán ni, irọ́ ni. Ṣùgbọ́n àwọn èèyàn ti amọ́nú ẹ̀sìn yìí, àwọn èèyàn ti amọ́nú ẹ̀sìn yìí gẹ́ kápẹ́ àti gbogbo ìwà wíwá lórí ẹ̀sìn. Mo fídíò lóye kan náà gbà tí àwa wà láyé pé àwọn wà ní Central Mosque kan tó ń kọ́ nígbò kìnìkan kìnìkan, òrè kankan ń jábọ̀ ní wàá kan sọ pé kìnìkan a ti gbé ọkàn lé kìnìún yìí, a ti gbé ọkàn lé àwọn pípù yìí jù. Kò dẹ̀ kí n ṣe fọ́ọ̀tì tiwa náà, mi rẹ̀ nìyẹn kan blame. Ṣé bí wọ́n bí wa síbẹ̀ la bá kan dáyé, arípẹ́ tó bí wa síbẹ̀ ni. Nígbà táwa náà wá ń dàgbà, táwọn ń jáde lọ lọ́tún, tá ń jáde lọ lọ́sì, tá ń lọ wájú, tá ń lọ ẹ̀yìn, ni wọ́n á rí pé ha, nǹkan mọ̀ ti bọ́ mọ́ wa lọ́wọ́. Àṣé gbogbo tó ti gbé kínní wa, àṣé táwọn ṣe ń bẹnu, àṣé gbogbo ló lẹ́sìn rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, gbogbo ló sì ti ná ní òjíṣẹ́ tí wọ́n rán sí wọn lọ́tọ̀ọ̀tọ̀ fọ́ọ̀mù Yorùbá láti wá mọ tẹ̀lé òjíṣẹ́ lójíṣẹ́. Ṣé ń pé bí gbàdá pé yóò kàn value àwọn àbẹ́yàn nínú àwọn àtìtọ́sí wa, bí gbàdá value wọn bí ẹni pé sáwọn ilé ìjámọ̀ nǹkan ni, apá wọn jámọ̀ nǹkan, àwọn ilé ká mọ̀ tẹ̀lé. Ṣùgbọ́n ta ni ó sọ pé tá pé tó táwọn bá jámọ̀ àbí wọn jámọ̀ nǹkan, ta ni ó sọ tábà àwọn ọmọ wọn náà tán fi lẹ́sàáyé láti lédè lẹ́yìn wọn, àwọn náà lá sọ pé àwọn àbá wa mẹ́sìn wa o, wọ́n sì ṣe báyìí o, wọ́n sì ṣe báyìí, wọ́n sì ṣe báyìí o. Ṣùgbọ́n gbogbo òwe tán kan fún wa ní tán kan bẹ́ẹ̀ ni pé àwọn àbá wa pààyàn ni wọ́n, wọn ò ní wàhálì kankan, wọn kò sí nǹkan tán lè dá ṣe, àwọn àbá rárá ló bí wa, ní tán kan sínú gbogbo òwe nìyẹn. Ní pé Yorùbá àbò tí ẹ̀ níran, wọ́n tún kọ̀wé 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 kọ̀wé, wọ́n tún padà nígbà tí wọ́n á di pé wọ́n á wọn lọ́wọ́jú tán yányán, wọ́n á sọ pé àwa lámúrúdu ọmọ Saudi ó bí Oòduà, àwọn ló tún wá bí wa. Níbo ló kọ, kí ló kọ agboolé wa ń bẹ Bẹnilì, kí ló kọ agboolé wa Saudi? Àwọn ò sọ ọ̀rọ̀ yìí láti fi takò ẹnìkan kan, àbí torí ọ̀pọ̀lọpọ̀ wọn ò pé ṣé bí bàbá òun ṣe kú, ṣé wọ́n yẹ kí èèyàn ṣàdúrà fún ni, ṣé wọ́n yẹ kí èèyàn ṣàdúrà fún ni? A sì pé fún bàbá tó kú náà, a sì pé fún rárá rárá o, a sì pé fún bàbá tó kú o. Ẹ bá mo wá ṣe fídíò kan, mo ṣe fídíò kan ní sáànà ní àbíjẹ tágbà tí bàbá kú tán, wípé bàbá ẹ sọ pé wo ni, bẹ́ẹ̀ ni, ẹ dápá wo kọ́, bẹ́ẹ̀ ni. Ọmọ kan borí pàìpàì báyìí, ó náà wá lọ jáde, ó wá challenge pé ẹ èmi ti sọ pé bàbá pé àwo ni wọ́n o, wípé wọ́n sin bàbá, wọ́n sì tí a rí fídíò ọmọ yẹn náà bá mi play eke ẹ sọ yẹ kí wọ́n lè sin bàbá sínú ilé. Èyí tèmi wá, ìgbésẹ̀ tèmi wá wò ni pé káwọn tó jọmọ bàbá kún ó bínú lọ wú òkun lọ́ta. Àbọ̀rọ̀ tí wọ́n sọ, tí wọ́n lórí pàìpàì tó sọ yìí, bóyá ọ̀rọ̀ rẹ bóyá ó lè ní kí wọ́n lọ wú òkú pò òrùn lé, kí wọ́n wú lọ́ta. Bàbá tó sọ̀rọ̀ yìí mọ̀ nǹkan náà ti wà confused. Bí tí wàhálà wà nìyẹn. Tí ẹ bá ti wà confused, èèyàn ti ń bọ́ sójú ọ̀nà bọ̀. Torí àwọn àbáyé ló ṣe wáàsí. Bàbá yìí náà sọ láwọn àbáyé ṣe wáàsí nígbà yìí wọn ìpín ìgbúdọ̀ sin òkú sínú ilé. Àwọn ọdọ àwọn àbáyé ṣe wáàsí nígbà yìí wọn pé kò sí tó ń jọ́jọ́ kejì, Pé yẹn sábà fúnpọ̀ ìjọ kẹta, ìjọ kẹrin, ìjọ ẹlẹ́mìíràn ṣe 40 days, ó ní kò sínú Islam. Ọba ìwà ń challenge àwọn ọmọ yẹn pé ó yẹ káwọn náà kò yẹ kó sọkún yẹn sínú ilé, ipe fún ibùn kí àbọ̀ sọ fún kó sínú ilé gan, kò yẹ kó sínú ilé, ipe kó lọ sí síta. Inú wa dùn. Mo wá rán ọmọ ọmọ tó sọ̀rọ̀ lórí pàpà tó sọ̀rọ̀ yìí, mo wá rán sí gbogbo mùsùlùmí pátá. Mo wá tún fẹ́ rán sẹ́mi sí gbogbo mùsùlùmí, torí yọ̀dà yìí pé èmi ló fi mọ́ great content tiẹ̀. Mo wá tún rán sẹ́mi sí gbogbo mùsùlùmí. Iṣẹ́ tí mo fẹ́ rán nísìnyí ni pé nígbà ayé bàbá sọ pé kò sí ìjọ́ kẹta, kò sí ìjọ́ kẹjọ, kò sí 40 days, àbí tó bá ti wá sí ìjọ́ kẹjọ àbí 40 days àbí ẹ̀kẹ́ fún bàbá, wàhálà tó ti ṣẹlẹ̀, torí àbá sọ gbá ayé wọn kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Etí mo sọ, etí mo bí tí mo lọ nìyẹn o. Etí mo sọ fẹ́yìn followers wọn wípé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, tó bá dẹ̀ ti bọ́ sọ́dọ̀ tiwọn, àwọn ó ṣe. Ìwọ Mọ̀mẹ́dì náà nìyẹn náà. Mọ̀mẹ́dì, àfìgbà tí Mọ̀mẹ́dì dé tó ṣòfin pé ẹ má jẹ́ afẹ́yàwó mẹ́rin o, ẹ má jẹ́ afẹ́yàwó ju mẹ́rin lọ, tó dẹ́fẹ̀ 11 tó tún lálẹ́ méjì, òní ó ṣòfin, òní ó parẹ́. Muhammad sọ wípé kẹ́yìn lọ́mọ sòkúta nígbà tó ń fẹ́ sí, nígbà tó ń fẹ́ kú, wọ́n sì sínú yàrá Ìsà. Àbí bí ẹ̀kọ́ ni ẹ̀ẹ́dẹ́yìn ẹ̀ mọ̀ gbókùn yín lọ́lọ́, ó sì wọ́n sì sọ sínú yàrá Ìsà. So bàbá tó wá sọ wípé kò síjọ́ kẹta, kò síjọ́ kẹjọ, tó bá ti wá síjọ́ kẹjọ fún un, àjẹ́ wípé dìtì tá à ń sọ náà là ń sọ pé iye wọn ti fi rọ́ dé yìí mọ́lẹ̀. Ẹ̀yin ní kẹ́ ẹ tún kò lọ́rọ́ ara yín, ẹ má jìwé nìyẹn kó parọ́ fún yín, wọ́n ti dé yìí mọ́lẹ̀. Tó gbọ́ gbogbo ayé ló ti gbọ́ wá sí tí bàbá sọ pé kò sí tó ń jẹ́ kẹta, kò sí tó jẹ́ kẹjọ, kò sí tó jẹ́ 40 days. Àbá ẹ̀ gbọ́ ni bàbá ti sọ ọ́nù wá sí káwá òbí àwọn ṣe 40 days àbíjọ́ kẹta, àbíjọ́ kẹta, àbí ìjọ́ kẹjọ fún bàbá, àbí wọn ò ní ṣe fún táwọn ṣe fún táwọn ṣe fún àìkú gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ kò ní túmọ̀, kò bọ̀rọ̀ tó ní túmọ̀. Àwọn boko àbájẹ́ o,